Lẹ́yìn tó bímọ 100, ọmọ ọmọ bíi 600, baálé ilé yìí lòun ò bímọ mọ́. Tó bá jẹ́ pé wọ́n máa ń pe ọkùnrin ní eku ẹ̀dá ọlọ́mọ púpọ̀ tàbí ẹlẹ́dẹ̀ tó ń bímọ pẹ̀rẹ̀pẹ̀ níṣẹ́jú ìṣẹ́jú ni, ọkùnrin ọmọ orílẹ̀-èdè Kenya kan, Musa Hasahya Kasera, tó fẹ́yàwó 12 tó sì bí àwọn ọmọ bíi 102 àtàwọn ọmọ ọmọ bíi 578, 578, ni wọn ò bá máa pè bẹ́ẹ̀. Nígbà tọ́rọ̀ dojú ẹ̀ tí ìnáwó àwọn ọmọ náà gùn lápá lọkùnrin yìí pariwo síta. Ó ní ó tó gẹ́ wàyí o, òun ti fi àdàgbà ọmọ bíbí rọ̀ síbì kan nítorí agbára òun ò lè gbé bùkátà jíjẹ mímu àtàṣọ táwọn ìdílé òun máa wọ̀ mọ́. Ọkùnrin ẹni ọdún 78, 68 yìí sọ pé eré ni mo kọ́kọ́ pè é, àmọ́ nísìnyìí ó ti di wàhálà, ẹ̀mí mi kò sì gbé e mọ́. Pẹ̀lú bí ara mi kò ṣe gbé kọ́kọ́ mọ́ tí mi ò sì ní ju ilẹ̀ éékà kan lọ fún adúrú ìdílé mi yìí, ó ti wá tó gẹ́. Méjì nínú àwọn ìyàwó mi ti lọ báyìí nígbà tí agbára mi kò ká àwọn nǹkan pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ bíi oúnjẹ, owó iléèwé, aṣọ rírà sáwọn ọmọ àti ìyàwó lọ́rùn àtàwọn nǹkan míì mọ́. Àsáyà tí kò sí iṣẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tóun àtàwọn ẹbí ẹ̀ sì ti di ohun táwọn èèyàn ń fi ṣe ìrànwọ́ tí wọ́n ń fi wọ́n fún ojú wọn lóúnjẹ nínú abúlé wọn, sọ pé oògùn làwọn ìyàwó òun ń lò báyìí láti lè fètò sọ́mọ bíbí kó má bàa di pé àwọn tún pọ̀ ju bí wọ́n ṣe wà yìí lọ. Lórí ọ̀rọ̀ ọmọ bíbí, àwọn ìyàwó mi ti ń dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara wọn, ṣùgbọ́n èmi ò ṣe bẹ́ẹ̀. Kò sí nínú èròǹgbà mi pé mo tún fẹ́ bímọ sí i mọ́ nítorí mo ti fi ọ̀rọ̀ ìgbésí ayé mi ṣe àríkọ́gbọ́n. Mo ti kọ́gbọ́n nínú ìwà àìlèmú ara dúró mi látara àwọn ọmọ tí mo bí jọ kìtìkìtì tí mi ò sì nípa láti ṣe ìtọ́jú wọn mọ́. Ó ní àìmọ̀ọ́kọ àti nítorí bí ọwọ́ òun ṣe jí sówó lásìkò ìgbà kan ló kó bá òun. Ó ṣàlàyé pé níṣe làwọn aráàlú àwọn máa ń fi àwọn ọmọ wọn obìnrin fóun láti fi ṣaya nítorí ipò tóun wà lásìkò ìgbà náà. Ó lóníṣòwò màálùú pàtàkì àti alápatà lòun, Ọlọ́run sì fi owó kẹ́ òun. Ó tẹ̀síwájú pé àwọn ọmọ òun tí wọ́n lé ní 100 yìí ní ọjọ́ orí wọn wà láàrin ọmọ ọdún 10 sí 50, tí ìyàwó òun kékeré pátápátá kò sì ju ọmọ ọdún 35, 35 lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣòro tó ń dojúkọ lórí àti dá àwọn ọmọ ẹ̀ mọ̀ pẹ̀lú orúkọ wọn, ó ní ọpẹ́lọpẹ́ àwọn ìyàwó òun o, ọlọ́mọ ò ṣáà kúkú ní mọ́mọ́ ẹ̀ tì. Kálukú àwọn ìyàwó yìí ló sọ pé wọ́n máa ń ran òun lọ́wọ́ láti dá ọmọ wọn mọ̀ pẹ̀lú orúkọ wọn. Ó ní wàhálà tó wà níbẹ̀ nísìnyìí kò ju pé orúkọ àkọ́bí mi àti àbígbẹ̀yìn mi nìkan ni mo lè rántí, ṣùgbọ́n àwọn yòókù mi ò kí ń rántí orúkọ wọn, àwọn ìyá wọn ni wọ́n máa ń jẹ́ kí n dá wọn mọ̀. Àsáyà tún sọ̀rọ̀ síwájú sí i pé àwọn ìyàwó òun míì wà tó jẹ́ pé òun ò lè rántí orúkọ wọn mọ́, àti pé ọ̀kan nínú àwọn ọmọ òun lọ́kùnrin tó ń jẹ́ Shaban Magino, ẹni 30 ọdún tó ń ṣiṣẹ́ olùkọ́ni níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan nílùú àwọn, ló ń bá òun ṣàmójútó ilé báyìí. Òun yìí kan náà sì ni ọ̀kan lára àwọn péréte tí wọ́n láǹfààní láti ní ẹ̀kọ́ ìwé láàrin àwọn ọmọ òun, gẹ́gẹ́ bó ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.